Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ màmá káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò yín, ètò wa tá a pè ní People's Opinion. Tí ẹ bá gbàgbé, orí ètò yìí ni oníkálukú ti máa ń fi nǹkan tó bá jẹ́ nǹkan tí wọ́n like, ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó bá rí i pé kò dùn máwọn nú lórí bí gbogbo nǹkan ṣe ń lọ nípa justice for Mohbad. Orí ètò yìí, ibẹ̀ ni a ti máa ń play gbogbo àwọn voice note tẹ́ bá fi ránṣẹ́ lẹ́yìn bàtà bá ti parí àwọn iṣẹ́ wa látàárọ̀. A tún ti wá dé sórí ètò fún talẹ́ yìí, People's Opinion, gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ti máa ń mú wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, Tàdé máa ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé a ò ní fi dá yín lágara. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Ẹ rí apá abí tá a ti máa bẹ̀rẹ̀ ta lẹ́yìn, ẹ jẹ́ àgbà kárìn báyìí, apá ibẹ̀ òun la ti máa mú ẹ kú kalẹ̀.
Hello Alhaji, ẹ káalẹ́, káàárọ̀ o, ẹ kúṣẹ́ o, ẹ kú sí mi ní o, ẹ ṣeun wa gbogbo gbà o. Àwọn ìbejì yín kọ́, àǹtí akéwì ń kọ́ o. Ṣé dáadáa ni gbogbo yín wà o? Adúpẹ́ fọlọ́run ọba. Mo fẹ́ dá sí ètò tẹ́ ṣe lénìí. Mo kàn fẹ́ béèrè gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Nàìjíríà kí gbogbo wọn kán rọra, ilẹ̀ ń yọ̀, kán rọra ṣe, ilẹ̀ ń yọ̀. Kò sí alágbára kan tó ju Ọlọ́run ọba lọ. Kán mọ̀ pé kò sí Ọlọ́run, pé kò sí alágbára tó ju Ọlọ́run ọba lọ. Ẹni tọ́lọ́run ò dẹ̀ lè mú kò tí ì da. Kí bàbá Fálànà kó dẹ̀ rọra, kó rọra, kó rọra, ilẹ̀ ń yọ̀. Kí nìdí tí bàbá Mohbad á fi lọ bẹ́ẹ̀ Mr Fálànà? Ṣé lórí ọmọ ẹ̀ tán pa nípa ìyà tí Wùmí wá dúnkokò mọ́ bàbá oníbàbá káàkiri, ṣé òun ni bàbá Mohbad á lọ bẹ Fálànà sí? Bàbá Mohbad ò lè lọ bẹ Fálànà láyé láyé láyé. Ṣé tìtorí pé bàbá ò lówó dání náà ṣe wá fi gbogbo ẹ̀gbin ilé tán fi ń yí? Láyé láyé kò lè lọ bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ah, gbogbo wa náà la máa dúró tì í. Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó rèsì pé kí àwa QH pé ká gba lọ́ọ̀yà. Èmi gan ó ti wà lọ́kàn mi pé mo máa sọ nínú People's Opinion ti alẹ́ tí mo fẹ́ ṣe. Ó ti wà lọ́kàn mi. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹni yẹn. Lọ́ọ̀yà yẹn náà ní ká gbà. Ẹni bá ní ₦1, ẹni bá ní tọ́rọ́kọ́bọ̀, ká máa da ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ló ń dòdò, ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ló ń dòdò. Nàìjíríà yẹn kì í ṣe ìlú. Wọ́n ti gbogbo àwọn alágbára tó wà ní Nàìjíríà yẹn, wọ́n ti bà gbogbo Nàìjíríà yẹn, wọ́n ti bàjẹ́. Orúkọ wọn, wọn dẹ̀ mọ̀ pé orúkọ wọn ti bàjẹ́, orúkọ wọn ti bàjẹ́. Wọn ti mọ̀ pé orúkọ wọn ti bàjẹ́ báyìí ní gbogbo àgbáyé. Torí látọjọ́ tí mo ti rìn, mi ti ríru bí ìlú tán ti ń jírí ìyà yẹn rí. So mo mọ̀ pé iṣẹ́ ọba Ẹlẹ́gùṣì ni gbogbo wọn ń jẹ́. Ọba Ẹlẹ́gùṣì, ọmọ Tinubu ni. Iṣẹ́ ọba Ẹlẹ́gùṣì ni gbogbo wọn ń jà, àti gbogbo àwọn ọba elite yẹn, àwọn ló ń gbowó náà ń gbowó sílé fún Wùmí àti gọ́ọ̀mẹ̀ntì tó fi sponsor tó gbé fún Wùmí pé kó máa fi bá bàbá Mohbad ṣẹjọ́. Ṣùgbọ́n kọ́ mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run lọ́ba, ọba adákẹ́dájọ́ ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀ lọ́lọ́run wò. Ṣé bàbá Fálànà, ṣé ó lè gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad pé kó ṣẹlẹ̀ sí ọmọ òun ọkùnrin, kíyàwó ọmọ ẹ̀ ọkùnrin kó pa nípa ìyà bọ́n ṣe pa Mohbad? Ṣé ó lè gbà á mọ́ra bẹ́ẹ̀? Ṣé ó lè gbà á mọ́ra? Àti ẹ̀bẹ̀ pé kó ronúpìwàdà, kó má ronúpìwàdà.
Ṣùgbọ́n Ọlọ́run bá ń bẹ lókè ọ̀run. Ẹnìkan dẹ̀ sọ, ó ní wọ́n ní ká gbalẹ̀ Yorùbá. Oníṣẹ́ tá a bá gba Yorùbá Nation, oníṣẹ́ gbogbo nǹkan náà tán gbédé tán ṣe nílẹ̀ Nàìjíríà náà máa gbédé délẹ̀ Yorùbá. Òmìnira ya 2022, òun òmìnira Yorùbá ya 2022, òun ní tiwa, wọ́n dẹ̀ ti gbà. Àwọn ilé ò lè bá wa délẹ̀ ilẹ̀ òmìnira Yorùbá ya 2022. Ilẹ̀ Nàìjíríà àwọn yẹn náà máa wà. Ilẹ̀ òmìnira ya 2022, Yorùbá Nation, òmìnira ya 2022 ò lè gbàgbàkúgbà tó tẹ́lẹ̀ yìí láéláé. Gbogbo òfin tán lò l'Amẹ́ríkà níbi, gbogbo ẹ̀ náà máa lò nílẹ̀ òmìnira ya 2022. Bẹ́ẹ̀ ni ẹni gan tó gbé, ẹni tó gbé òmìnira Yorùbá Nation ya 2022 dání kò gba nonsense, kò gba nonsense títí gbogbo wọn bá kiri nílẹ̀ Nàìjíríà ẹ̀. Kò dẹ̀ sí gbà á dẹ̀ máa pín ni àtẹ̀ ti pín àti pín. So tàbá dẹ̀ délẹ̀ Yorùbá, gbogbo ẹjọ́ wọ̀nyí tó ti kú sọ̀nà tọ́ dọwọ́ bò, gbogbo ẹ̀ la máa wú síta pátápátá. Àtàrótilé ni o, àti ṣe fún mi náà ló ń jẹ́ ọmọ tó kú nínú BRT, gbogbo ẹ̀ náà máa wú síta nílẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá nígbà tá a bá délẹ̀ Yorùbá wa. Bẹ́ẹ̀ ni àtọmọ tó yàn bọ́n pa ní tógèètì, àti ọmọ tó pakú nílé ní skul lẹ́kọ̀ọ́ tó dọwọ́ bo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la máa bá wọn wú kèsì wọn síta kọjá ká tì máa wò ó. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni. Ẹ bá mi káwọn bèjì yín àtàǹtí akéwì o. Ó dìgbà kan ná, bye for now.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Hello, Alhaji Quadri, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni? Ṣàlàfíà làwà? Ẹ kúṣẹ́, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú atótónu, ẹ ṣé gan ni o. Ti gbàgbé pé ẹ sọ wípé Olúwa dúró tì yín, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín, yóò wà pẹ̀lú ìdílé yín. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu lórúkọ Jésù. Ẹ ní sopọ̀ aya o, ẹ ní sopọ̀ ọmọ. Gbogbo àwọn Afẹ́nifẹ́re yín, ẹ ní sopọ̀ wọn, àwọn náà wà ní sopọ̀ yín. Ayé ò ní sopọ̀ ọkọ lórúkọ Jésù, ọkọ náà ò ní sopọ̀ aya, ẹ ní sopọ̀ ọmọ o. Àtayataya tí gbogbo wa, ẹnìkan kò ní sopọ̀ lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ kú atótónu. Ẹ mo fẹ́ sọ kinní kan fún yín lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ má jẹ́ kí á divert nǹkan tá à ń ṣe. Ẹ fi àwọn Yorùbá Nation, kí Ìyá Èkìtì jọ kí wọ́n fọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀ sí ọ̀dọ̀ wọn, kán má sọ justice for Mohbad, kán má sọ di Yorùbá Nation, kán fi Yorùbá Nation sílẹ̀, kí wọ́n jọ ní ọwọ́ tá a wà yìí o. Justice for Mohbad òun là ń wá, justice for Mohbad. Kọlọ́run kó dẹ̀ fi ààbò bo gbogbo wa, kó fààbò bo bàbá Mohbad. And then ká má fi ré iná sí orí òrùlé sùn o. Bí bàbá yẹn ṣe kégbe, torí bọ́mọ ẹ̀ ṣe kégbe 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 nìyí o, tí ò rẹ́ni gbà o. Bàbá yẹn lòun ń sá kiri, òun ń sá lọ bí òun ń sá lọ sóhun. Mi ì mọ o bí wọ́n bá ṣe lè ṣe arrangement tí wọ́n fi lè gbé bàbá yẹn pamọ́. Bàbá yẹn wo ẹnìkan ṣoṣo láàrin ọgbọ̀lọgbọ̀ èèyàn tí wọ́n ń gbowó fún. Àánú ni bàbá yẹn ń rí gbà o. Ṣe ẹ má jẹ́ kí wọ́n kàn pa bí wọ́n ṣe pọ̀ ọmọ ẹ̀. Mo sọ́rì láti sọ bẹ́ẹ̀, mi ò ní agbára kankan. Bóyá organize kan, wọ́n lè organize nǹkan kan ní underground tí wọ́n á fi mú bàbá yẹn pamọ́ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣe rí tí bàbá Fálànà, Aláàjì, ẹ jẹ́ ká máa wo Ọlọ́run. Ṣe ríṣẹ́ tí bàbá Fálànà ṣe Adédoyin yẹn, ẹ rí pé iṣẹ́ yẹn gan máa backfire láìpẹ́. Ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀. So ó dàbí pé bóyá wọ́n ṣiṣẹ́ tí bàbá Fálànà ni. Ẹ mọ̀ wípé àgbàlagbà ni wọ́n, àgbàlagbà làwọn tí tá à ń bá fa nǹkan náà. Ọmọ tó sì kú ní àgbàlagbà ni bàbá. Èédú ní mọ́ bá ṣe òsùn jẹ́.
Iṣẹ́ bàbá Fálànà ti bàjẹ́, èédú ti baṣẹ́ òsùn bàbá Fálànà jẹ́ káàkiri àgbáyé ni. Ní ọ̀rọ̀ tó clear gidi, tó clear gidi, bàbá Fálànà torí owó wọ́n wá ń gbèsè, wọ́n wá justice for Mohbad la gbọ́. Ọjọ́ tí wọ́n jáde, wọ́n ní àwọn gbọ́ pé wọ́n ti wá bá wọn tẹ́lẹ̀, pé àwọn láwọn ò ráyè ńgbà yẹn. Ntí bàbá sọ ńgbà yẹn nìyẹn. Ṣé justice for Mohbad àbí justice for Wunmi? Ṣé justice for Mohbad àbí justice for Wunmi? So nísìn justice for Wunmi. So gbogbo àwọn ọba, àwọn kinní, wọ́n ti ń gbowó sílẹ̀ fún wọn pé kí wọ́n má jẹ́ kí wọ́n rí ìdájọ́ òdodo. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ yìí dáadáa, Alhaji, ẹ máa rántí wípé Yèyé Kúdí sọ̀rọ̀ yìí tó sọ wípé wọ́n lọ tákù Oríyọmí Hamzat, wípé ṣé o mọ̀ pé ńgbà tiẹ̀ mo dúró tiẹ̀, tòun náà nìyí, ò gbọ́dọ̀ dá sí i. Yèyé Kúdí ti sọ̀rọ̀ yẹn níbi ọ̀sẹ̀ tó kọjá sẹ́yìn. So àkànkì ń ṣe mọ̀ àtàbákan tí wọ́n bá ti sọ̀rọ̀, a máa ń sáré gbàgbé ni. Yèyé Kúdí ti sọ, gbogbo àwọn tán ti pèjọ tí bàbá Fálànà ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, bàbá, èédú ní mọ́ bá ṣe òsùn jẹ́. Iṣẹ́ bàbá Fálànà ti bàjẹ́ for life. Ẹ máa wòran wò. Àpapọ̀ àgbáyé obìnrin, wọ́n máa fobìnrin hàn bàbá Fálànà. Ẹ máa ríran wò lágbára Ọlọ́run.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Hello, Lájọ Quadri. Ẹ kú dédé àsìkò yìí o. Mo fẹ́ dá sétò ni o. Máà tó ń kéwì yìí, ṣèbó dí pé olótìtọ́ lòun lásìkò gba ọkùnrin tó kú sí Rustin Hotel, Timothy. Ṣèbó jáde, ó ń sọ wípé òun ò kí ń bá àwọn onírọ́ ṣe iṣẹ́. Ilé ayé le, ènìyàn ṣòro. Òun ológun dúdú yìí pẹ̀lú bàbá Fálànà, wọ́n dọ̀ jẹ́ wọ́n wá jọ sùn, wọ́n kọrí síbì kan náà. Ilé ayé le o, la ilaha illallah. Wọ́n wá fi òtítọ́ lẹ̀, wọ́n wá ń tẹ̀lé lọ. Bàbá Mohbad ti sọ, ó ní owó ọmọ òun ni wọ́n fi ń wá pé kí wọ́n pa òun. Owó ọmọ ẹ̀ ni wọ́n ń ná wípé kí wọ́n fi bàtàyè bàbá yẹn jẹ́. Wọ́n wá lè báyé anybody jẹ́, wọ́n lè báyé bàbá yẹn jẹ́. Tí Ọlọ́run bá ti tú nǹkan ṣe, kò sẹ́ni tó lè bàjẹ́. Tí bàbá yẹn bá ní tó bá ní nǹkan tó máa ṣe nílé ayé ẹ̀, ó máa ṣe. Gbogbo ìbàjẹ́ yìí, ìbàjẹ́ ènìyàn ni, kò dáṣọ Olúwa dúró. Kò sí bí wọ́n ṣe ṣe tí wọ́n lè sọ ìbàjẹ́ tó, kò dá iṣẹ́ Ọlọ́run ọba dúró. Ó ga o, ẹ wò ó, àwa tá a sì ní Nàìjíríà báyìí, ẹ̀rù tún bà wá sí i gan ni. Wọ́n náà ń da respect Nàìjíríà, wọ́n ń dà sílẹ̀ tí ẹni tó tó bẹ́ẹ̀, ẹni tí kò tó bẹ́ẹ̀, wọ́n tẹ respect Nàìjíríà, wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, wọ́n dẹ̀ fi ralẹ̀ nítorí a ní respect kankan. Ní ayé ọ̀dọ̀ wa ń bíbà yìí ni à ń sọ wípé wọ́n rí wa fín, a ní respect. Nǹkan ọ̀hún tún ti jẹ́ wípé ó tún ti wà ní àwọn Europe àti gbogbo wọn. Tẹ́ bá tún sọ pé Nàìjíríà ní báyìí, kò sí respect kankan. Ní irú bíi báyìí tí Nàìjíríà ò fi tí wọ́n ní òtítọ́, tó jẹ́ wípé ẹni tí kò bá ní owó, ẹni tí kò bá dẹ̀ nẹ́sẹ̀ ńlẹ̀, Kò lè rí òtítọ́. Kò sí human rights, wọn ní òtítọ́. Government wọn ní òtítọ́. Everybody, kò sí òtítọ́. Kódà ọmọ ìyá tí èèyàn jẹ́ tí èèyàn jọ jẹ́ ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ bàbá, kò lótìtọ́. Ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà. Kò sí òtítọ́ láàrin ọmọ ìyá àti ọmọ ìyá. Ah! Ibo làwọn ń lọ báyìí? Wọ́n dẹ̀ da ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n dànù. Wọ́n wá mú ọ̀rọ̀ ṣètàn, wọ́n wá mú dání, wọ́n wá fi ń wo ìwà wù. Ah! Oníkálukú máa máa padà lọ sí ibi tá a ti wà, tá a dẹ̀ máa dájọ́. Ah! Oníkálukú máa gba iṣẹ́ ọwọ́ rẹ̀ pẹ̀lú ọwọ́ ẹ̀ gan ló máa fi gbà á. Mo gbàdúrà pé ká gba tiwa pẹ̀lú ọwọ́ ọ̀tún o, àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo olótìtọ́ nínú ilé ayé. Kọ́lọ́run ọba kó jẹ́ ká gbàwé wa pẹ̀lú ọwọ́ ọ̀tún o. Kọ́lọ́run ọba kó má jẹ́ ká bá àṣetánì lọ o. Mo gbàdúrà fún bàbá Fálànà àti Akéwì, kí Ọlọ́run ọba kó dá wọn padà sọ́nà dáadáa, kó dá wọn padà sọ́nà òtítọ́, kó dá wọn padà sọ́nà dáadáa, kó dá wọn padà sọ́nà òtítọ́. Kọ́lọ́run ọba kó tún gbogbo ẹ̀ ṣe. Ṣùgbọ́n èmi mọ̀ wípé òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ òun ló máa lékè irọ́.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé ká jọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Aláàjì, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú sinmi ìní o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á túbọ̀ gbé yín lọ́wọ́ sókè, á ràn yín lọ́wọ́ o. Àwọn crew members yín kọ́ o, ẹ bá mi kí wọn. Ẹ dẹ̀ káàbọ̀ láti Mẹ́kà o. Ó ti ṣe díẹ̀ tí mo ti wá sórí prógráàmù yín gbẹ̀yìn, ọ̀dọ́ mò ń gbọ́, ṣùgbọ́n mi ò fèsì. Ṣùgbọ́n mo kàn wá rò níṣẹ́, mo ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ. Number one, mo fẹ́ sọ̀rọ̀ nípa bàbá Fálànà àti bàbá Mohbad. Wọ́n ní torí pé bàbá Mohbad sọ wípé tí nǹkan kan bá ṣe òun, kán béèrè òun lọ́wọ́ bàbá Fálànà àti Wùnmí. Ẹ jọ̀ọ́, kí ló wrong nínú nǹkan tí bàbá yẹn sọ? Èmi ò rí nǹkan tó wrong ńbẹ̀ o, torí wípé tí bàbá Wùnmí ẹ tí bàbá Fálànà tí ìbá ṣe pé pàdé àpò pọ̀ mọ́ Wùnmí, nígbà tí Wùnmí tó ń bú bàbá Mohbad, tó ń threaten life ẹ̀, kí ló dé tí bàbá Fálànà ò caution Wùnmí? Then kò wá Yorùbá lè kò show sign pé Yorùbá ni wọ́n. Nílẹ̀ Yorùbá, ẹ̀ ní rí ọmọ kékeré kó gbójú sókè wo àgbàlagbà fọmọ tí ò bá lẹ́kọ̀ọ́. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹni tó jẹ́ bàbá ẹni tó pè lọ́kọ ẹ̀, bàbá ọkọ ẹ̀ for that matter. Wùnmí ò lẹ́kọ̀ọ́, kò rẹ́ni kọ́. Bàbá Fálànà tó tún yẹ kó tọ́ sọ́nà wípé wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o, ò lẹ́tọ̀ọ́ láti máa bú bàbá ọkọ ẹ̀ o. Àwọn tó wá ń gbè sẹ́yìn Wùnmí pé àwọn kan wá sọ pé kí bàbá Mohbad lọ bẹ bàbá Fálànà. What for? Kí lè ṣe é? Ṣó pààyàn ni? Àbójalè? Kò sọ́nà bẹ́ẹ̀ ò, ẹjọ́ kò sáyè yẹn. Then mo rí pé wọ́n ti sọ̀rọ̀ pé àwọn kan make suggestion pé kán parí ìjà láàrin bàbá Mohbad àti ìyá Mohbad. After what? Lẹ́yìn ìgbà wo? Number one, ọmọ tó pa wọ́n pọ̀ ló ti kú yẹn. Ọmọ tó pa wọ́n pọ̀ tó kú, tí ìyá ò show any remorse, tí ìyá ò show wípé ọmọ ìlú ni mo lèmi àtọkọ mi máa fi di tọkọ-tìyàwó, ọmọ ìlú máa ń try láti parí ìjà láàrin wa. Ẹ jọ, tí bàbá Mohbad bá ṣe, mo like èsì tí bàbá Mohbad fún wọn fún yín gbà tó ń tẹ interview ẹ̀ wípé
Lọ́wọ́lọ́wọ́ o, kò sí irú nǹkan yẹn ò lè ṣẹlẹ̀, àyàfi tó ń bá rí gbèsè. No matter ìgbésẹ̀ kí ìgbésẹ̀, kódà bó bá lò bó bá rí pé ó change lẹ́ni, wọn ò gbọ́dọ̀ gbà padà. Tí wọ́n bá gbà padà, ikú náà gbà padà yẹn, torí wọ́n lè fọgbọ́n tí obìnrin yẹn ṣe mọ̀ pé kò gbọ́n, kò lọ́pọlọ. Wọ́n lè fọgbọ́n tí pé kó soft pedal, kó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ parí ìjà pẹ̀lú bàbá Mohbad. Tí bàbá Mohbad bá parí ìjà pẹ̀rẹ́, ikú, ikú, ikú òun ni bàbá Mohbad fẹ́ fúnra wọn. Tí wọ́n bá fẹ́ kú láìtọ́jọ́ náà, máa parí ìjà pẹ̀lú obìnrin yẹn. Tí mo bá jẹ́ aráalé bàbá Mohbad ní tèmi o, èmi gẹ́gẹ́ bí èèyàn kan tí bá jẹ́ aráalé bàbá Mohbad, láyé obìnrin yẹn ò lè ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Mohbad mọ́, kò lè ní nǹkan kan ṣe nínú ẹbí wa mọ́. Ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Gbogbo àtótónu tó ń sọ ẹ, àwọn ìgbà tẹ̀sí lé lóòótọ́ làwọn bloggers jà. Ṣe rí ọ̀rọ̀ àwọn bloggers yẹn kò ṣeé tẹ̀lé wípé àwọn mummy tán suggest láti Amẹ́ríkà pé kán dáwó pọ̀. As you've explained, ẹ̀yin àti blogger ẹ̀jọ́ ní nǹkan kan pọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lóníkálukú, kóníkálukú náà ṣe nǹkan tiẹ̀ kó ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́. Ọlọ́run á gbé gbogbo wa lọ́wọ́ sókè láti ṣèrànlọ́wọ́ tá a bá lè ṣe fún bàbá Mohbad. Mo really appreciate yín gan ni fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wá béèrè question kan. Ṣé lóòótọ́ ni autopsy ti jáde ni? Because a ṣáà ń gbọ́ káàkiri pọ́nà sọ pé drug ló pa Mohbad. Ṣó ti jáde ni? Because èmi ò tí ì rí ibi tọ́lọ́pàá ti sọ pé ó ti jáde o. Mi ò mọ̀ bí táwọn tó ń gbérúmọ̀ yẹn kiri, mi ò mọ̀ bí tán ti rí o. Tó bá jẹ́ lóòótọ́ ni drug pa, drug ò pa, kí ló dé tán jẹ́ kí bàbá Mohbad rókù ọmọ ẹ̀, kán lọ examine ara ọmọ yẹn bọ́n ṣe sọ? Why tó jẹ́ pé wọ́n fi tó fi stop ẹ̀ láti rókù ọmọ ẹ̀? Àwọn kan make allegations pàápàá wà lára ẹ̀. Kí ló dé tán jẹ́ kí bàbá yẹn ascertain bóyá òótọ́ ni àbí irọ́ ni? Ah, Ọlọ́run ní jẹ́ kíjà ìyà jíjẹ bàbá Mohbad gbé o. Lórúkọ Jésù, àárí justice for Mohbad lágbára ògo Ọlọ́run. Ẹ ṣé, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run àdúró tì yín, ẹ ní firú ẹ̀ gbà o lórúkọ Jésù. Ó dàbọ̀.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà, ẹ wá nǹkan fìdílé ká jọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Aláàjì, ẹ kúrọ̀lẹ́, a kú ìsinmi ẹ̀ní. Ah, ẹ má bínú o, ọ̀rọ̀ kan ló happen tí mo gbọ́ ń sìn. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa ṣèwádìí, kẹ́ bá wa clarify tó bá jẹ́ òótọ́ ni, because mo mọ̀ pọ́dọ̀ yín láti máa ń rí òótọ́. Nǹkan tí mo tún gbọ́ sí, mo ti gbọ́ like couple of days ago, but mi ti ẹ̀ kọ́ bí ara sí, but mo tún gbọ́ lánàá àti right now. Mo ṣe ní let me just call kí n sọ fún yín kẹ́ bá wa ṣèwádìí ẹ̀. Wọ́n ní bàbá kan, a guy from US, ń pé ó fẹ́ wá adopt Mohbad, bó ti ṣe paperwork and everything. The only thing remaining ni pé kó lọ fún bàbá Mohbad, kí bàbá Mohbad sign ẹ̀. Tó bá dẹ̀ ti sign ẹ̀, ó ti di bàbá Mohbad nìyẹn because ó ti adopt ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe ń bá bàbá Mohbad sọ̀rọ̀. Ẹ̀yà wọn wọn, ẹ má jẹ́ kí ó ṣẹlẹ̀, because tí máa yẹn bá fi lè adopt òkú Mohbad, that's the end for bàbá Mohbad o. Baba Mohbad will have no say about DNA, about autopsy. Máa yẹn tó ṣẹ̀ṣẹ̀ adopt ẹ̀ á kàn ní òun ò ṣẹjọ́ mọ́, kán lọ bury ọmọ òun and all that, and that will be the end of it. Ṣó ti yé yín? It's a trick o. Who does that? Seriously, who does that? Tí ó bá fẹ́ adopt, àìmọye àwọn ọmọ tó wà ní Naija tó need adoption, tó need someone to adopt them, even in America here. So I don't understand, why do you have to go all the way from America to Nigeria only to adopt somebody tí ò sí mọ́?
Ó ga, ó ga, ó ga.
How far these people will go regarding this Mohbad matter.
Ó ga, ó ga, ó ga, ó ga, ó ga.
Instead ṣe pé àwọn ará Naija, they cannot be trusted. Ẹlòmíì kò ní ní ìdí ọmọ lóhùn ní ìdí ẹ̀. So we have to put in place when the time.
Ọ̀rọ̀ gidi ni. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Wẹ́ ìyẹn inú discussion ọ̀la, because ó ti tó ọ̀nà bíi mẹ́ta tí wọ́n ti fi ọ̀nà yẹn ṣọwọ́ sí wa. Reason tí mi ṣe play voice note tí mọ́mì yẹn tí wọ́n send tán, because ó máa yà wọ́n lẹ́nu pé ah, voice note àwọn ò máa tán. Mo láti ṣàlàyé reason tí ò jẹ́ kí n play ẹ̀ tán fún wọn. Ṣe rí Mega 99 tí ó ń play lẹ́yìn yẹn, tá a bá fi Mega 99 yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn YouTube wọ́n máa fine wa wípé à ń jí orin Mega 99 lò lórí YouTube, àwọn lórí YouTube. So ẹnikẹ́ni tó bá ti fẹ́ drop voice notes, ẹ jọ̀ọ́, orin tẹ́ bá ti ń gbọ́ ní time yẹn, kẹ́yìn sílẹ̀. Dìde ìgbà tẹ́ bá ti ń gbọ́ orin lọ́wọ́, kẹ́yìn sílẹ̀. Ó wà very important. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa yín orin yẹn sílẹ̀ so that bí àwa bá ṣe ń try láti farabalẹ̀ gbọ́ yín, bẹ́ẹ̀ lẹ́yìn náà máa lè gbọ́ wa. Ẹ ṣeun. Ẹ ká lọ sí abala tó kàn, ká lọ sórí ilé tó kàn.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tí wọ́n bá ti.
Ẹ rí i pé voice ẹni náà, bóyá bí iléeṣẹ́ ni wọ́n wà, ariwo machine yẹn gan ó lọ sókè ju tiwọn lọ. Ariwo machine yẹn lọ sókè ju tiwọn lọ. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ti fẹ́ send voice notes, ẹ kàn máa bá wa try láti jẹ́ wípé kẹ́ bá wa sún sẹ́yìn dáadáa nídìí rédíò.
Salamu alaikum o, QH Radio. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú rìn ìjọ́wọ́ ń bí yìí tẹ wá sí Umura, Ọlọ́run ó gbà ní Bàdà. Kò ní jópin oore o. Ẹ wò ó, a máa ń sọ̀rọ̀ sórí platform yín, ẹ kì í play voice wa, ó dẹ̀ ń dùn yàn náà ní ò jẹ́ ká fẹ́ dá sọ̀rọ̀ mọ́ láti Saudi Arabia ni. Àwa abiyamọ òtítọ́ àtòdodo tá a wà ní Saudi Arabia. A wà lẹ́yìn bàbá Mohbad, a sì ń ṣàdúrà fún wọn. Pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, tá a bá sì tún lọ sí Kaaba, á fọ̀rọ̀ bàbá Mohbad lọ́lọ́run lọ́wọ́, nǹkan kan ò ní sẹ̀mí bàbá Mohbad. Gbogbo àwọn tó ń gbógun ti bàbá Mohbad, tọmọ ẹ̀ kú tó tún wọ́n hàn lè mọ̀ lẹ́yìn ìgbà tán pọn ọmọ ẹ̀ tán. Ẹ̀yin ká má ṣe pé àmọ́ àṣẹ sínú àníṣe síta nígbà tẹ́ ti sọ pé ẹ fẹ́ ká ṣépè lórí pílátífọ́ọ̀mù yín. Ṣùgbọ́n ẹ bá wa play rẹ̀. Ẹ̀yin náà tẹ̀ ń ṣe wàhálà, tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run ó mọ̀ gbà fún yín, iléeṣẹ́ yín ò ní jóná, ẹ̀yin náà sì ní sọmọ nù lágbára Ọlọ́run. Àmọ́ ẹ bá a sọ fún bàbá Mohbad pé àwa abiyamọ òtítọ́ àtòdodo tá wà nílùú Saudi Arabia, à ń ṣàdúrà fún bàbá Mohbad. Tá a bá sì tún dé Kaaba, à ń ṣàdúrà fún bàbá Mohbad, á dẹ̀ record, á dẹ̀ send ẹ̀ sí yín kẹ́ ẹ bá lè mọ̀ yín pé lótìtọ́ àti lódodo gbogbo ayé ló wà lẹ́yìn bàbá Mohbad. Gbogbo ẹni tó bá sọ pé kí nǹkan ṣe bàbá yẹn, àbẹ́ni tó bá àwọn tó ń lé pẹ̀mí ẹ̀ káàkiri, ẹ̀mí ara wọn wọn ò fi di àti tàwọn ọmọ wọn. Nǹkan kan ò ní ṣe bàbá yẹn lágbára Ọlọ́run. Gbogbo àwọn èèyàn tán dẹ̀ ń support wọn lágbára Ọlọ́run, aburú ò ní ṣe wọ́n tọmọtọmọ. Ẹ wò ó, kí n má bàa tẹ̀ sọ̀rọ̀ sọ, ó dáa, ó sábà mi, ẹ bá mi play voice mi. Àmọ́ fàdúrà, àmọ́ fi ran bàbá Mohbad lọ́wọ́. Kò sí nǹkan kan tí ó kàn fọkàn balẹ̀, òtítọ́ ni ó lékè.
Ok, ẹ jẹ́ n play.
Àsìkò ti tó láti gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn. Ìròyìn àsìkò èyí tó kún rẹ́rẹ́. Tọmọdé tàgbà ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn rẹ̀. Àsìkò ìròyìn tó.
Ẹ jẹ́ kí a dá dúró báyìí lọ́wọ́ àṣálẹ́ yìí. People's opinion eléyìí tó bá ṣẹ́kù, ẹ jẹ́ ká sọ di ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan ni nítorí pé àjọ wa ń bẹ̀. Ẹ dẹ̀ ṣé gan ni nítorí pé ẹ jẹ́ kó sú yín. Àjọ máa rí bára wa ṣe o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, á pàdé tó bá dé lọ́la. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.